Ẹ kú déédéé wòyí o ní ibikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Adéwálé Abdulrasaq ní orúkọ mi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run. Ẹ jọ̀ọ́, ẹ dákun, fẹ́ bẹ̀ yín ni, ẹ máa bá mi like, ẹ máa bá mi share, ẹ máa bá mi love, ẹ máa bá mi subscribe sí ìkànnì yìí, so that àwa náà lè máa ní àǹfààní àti lè máa mú àwọn ohun mèremère irú eléyìí tá à ń mú wá ẹ̀ wá. Ṣe rí dókítà yín tí gbogbo yín ti ń dà mí láàmú dà mí láàmú lórí ẹ̀, a dẹ̀ ti gbé wá lẹ́ẹ̀mejì sẹ́yìn, òun náà ni mo tún gbé wá lénìí. Òun ni mo gbé wá, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ jọ sọ lénìí, ìlàjì nínú ẹ̀ lákọ̀ọ́kọ́ gbọ́, bíi one and two la máa ṣe sí, torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ gùn gan. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ṣe mọ̀ pé Yorùbá sọ pé ọ̀rọ̀ ní yọ obì lápò, ọ̀rọ̀ kan náà ní yọ ọfà lápò. Ọ̀rọ̀ tí ó kọ́ gbogbo wa lọ́gbọ́n, ọ̀rọ̀ tí ó jẹ́ kí gbogbo yín ó, tí ó jẹ́ kó dàbí ẹni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ sí Nàìjíríà, bí ẹni pé ilẹ̀ Yorùbá lẹ wà. Àwọn ohun tí ó ń jẹ́ Yorùbá, kí ni Yorùbá fi ń jẹ́ Yorùbá, àwọn nǹkan tá a fẹ́ sọ nìyẹn. So eléyìí tí a kọ́kọ́ wò ń sìn, part one nìyẹn. Tá a bá ti one and two ni mo fẹ́ ló máa jẹ́, torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ pọ̀. Mo fẹ́ yànnàná àwọn nǹkan tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fi mọ̀ wípé yes, láìsí Yorùbá kò síran mi. Ẹ kú déédéé wòyí o ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ ti wò wá lọ́wọ́ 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 báyìí. Mo kí yín pé àjíǹde ara ó máa jẹ́ o, àní fojú sunkún ara wa o. Gbogbo èròǹgbà ọkàn wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run á bá wa mú wá sí ìmúṣẹ o. Ní àárọ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àlejò mi, dókítà.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sàn.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ṣé ẹ wà ókè sà?
Adúpẹ́ bàbá.
Ẹ kú àdúró tì wá ní gbogbo ìgbà.
Ọlọ́run ló máa Àmín bàbá.
Ojú ò ní tì yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé gan. Inú mi dùn pé ẹ promise, ẹ dẹ̀ síbẹ̀. Yorùbá sọ pé adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yẹ̀. Wọ́n ní tó ń tọ̀ ń bá sọnù, ó yẹ ká tètè wá lọ, torí a wò pé kì í ṣe bẹ́ẹ̀ o. So kì í ṣe bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn ò fi tètè jára mọ́ pé rọ́ o, bóyá fóònù ẹ̀ ní òdùn ni wọ́n pè pè pa àárọ̀ o, fóònù ẹ̀ ò kì í kú o. So àtàbí wọ́n pè é kò àgbé aago àárọ̀ o, kò ń ṣaláì gba aago o. So ni Yorùbá fi máa ń wò pé yes, wọ́n sọ pé adájọ́ mọ̀ sí asọ̀rọ̀mọ́yẹ̀, níjọ́ tó ń tọ̀ ń bá ti sọnù, ọ̀tọ̀ ká tètè wá lọ. Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ìjọ kan pẹ̀lú bàbá.
Ẹ̀lẹ́ sà. Dókítà o, ṣe mọ̀ pé ní àwọn sẹ́gímẹ́ǹtì kan wà ní orí TV mi yìí tí a fi ń kọ́ àwọn èèyàn ní ọgbọ́n oríṣiríṣi, tá a fi ń dá àwọn èèyàn ní ìdè, tá a fi ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn, tá a fi ń sọ ohun tí ò yé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fún wọn, tá a jẹ́ kí àwọn èèyàn mọ ìyàtọ̀ láàrin oríṣiríṣi nǹkan. So segment yẹn ni a tún wà ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí mo ṣe pè yín. Ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn, lọ́wọ́ yín, kẹ́ lè sọ fún àwọn èèyàn, torí èmi náà ò béèrè ìbéèrè yẹn rí. Dókítà, ẹ dákun, ọmọ ìlú wo gangan ni yín náà nílẹ̀ Yorùbá?
A bí mi ní Èkó, àmọ́ Ìjẹ̀bú Òde ni mo ti wá.
Ọmọ Ìjẹ̀bú Òde ni yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ máa bá mi sọ̀rọ̀ sókè kí wọ́n lè. Ọmọ Ìjẹ̀bú Òde gangan ni yín?
Bẹ́ẹ̀ni, Ìjẹ̀bú Òde láti wá.
Ó ga o. Ẹ no, àbí ẹgbẹ́ iṣẹ́, ẹgbẹ́ call yín, ẹgbẹ́ call yín, tó bá jẹ́ nǹkan tó important, ẹgbẹ́. Lẹ́yìn tí mo ti wá béèrè ìlú yín tẹ́lẹ̀, ti jẹ́ pé ká mọ̀ pé ìlú Ìjẹ̀bú ni.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀bú tí bó gangan?
Ìjẹ̀bú Òde sà.
Ìjẹ̀bú Òde. Now, lẹ́yìn tí a ti mọ ìlú tí ẹ ti wá, ẹlẹ́sìn wo gangan gan ni yín? Ẹlẹ́sìn wo, ẹ̀sìn wo gangan gangan gan lẹ́ ń sìn?
Ẹ ṣé wa bàbá. Ìbéèrè ńlá ni ẹ béèrè yẹn. Màá kọ́ mu ní àkọ́kọ́ báyìí.
Mo jẹ́ ẹnìkan tó ní ẹ̀bùn kan tó yẹ pé bóyá kí n pè ní luck láàrin gbogbo ẹ̀dá. Wọ́n bí mi ní ìdílé, tẹ́ bá gbọ́ orúkọ ìdílé tí mo ti wá, Ojúwọlé là ń jẹ́.
Ojúwọlé.
Ojúwọlé túmọ̀ sí ìdílé
Onífá, bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ nìyẹn. Bàbá tó bí mi lọ́mọ wa jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí bàbá yín.
Là ń lọ. Ìyá mi náà, kọ́lọ́un fọ̀run kẹ́, a máa kó wa lọ ṣọ́ọ̀ṣì nígbà táwa kékeré.
Àtìrí wà níyìn nìyẹn.
Meaning pé mo gba gbogbo ẹ̀sìn Kọjá.
kọjá. Bàbá yín mùsùlùmí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìdílé yín gangan, ìdílé bàbá yín, ìdílé onífá ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Mọ́mì yín wá jẹ́ Kìrìsìtẹ́nì.
Mùsùlùmí làwọn, àwọn máa kó wa lọ ṣọ́ọ̀ṣì nígbà kékeré láti bẹ̀rẹ̀ sí mọ Jésù.
Ẹ dákun, kí wá ní ìyàtọ̀ láàrin mẹ́tẹ̀ẹ̀ta? Ìyàtọ̀ wo ló wà láàrin mẹ́tẹ̀ẹ̀ta? Torí àwọn èèyàn ń jẹ́ kí á rí bí ẹni pé tá a bá ti ṣe ẹ̀sìn mùsùlùmí, tá a ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n gbàgbọ́ pé ẹlẹ́bọ ni wá.
Ah, bàbá, mo máa tún àtúnṣe kan ṣe níbí yìí. Ṣé rí, onírúurú ẹ̀sìn ni ó wà ní àgbáyé.
Onírúurú ẹ̀sìn ló wà.
Bẹ́ẹ̀ ni, over four, research jẹ́ kó yé wa pé over 4,200 religions ló wà.
4,200 religion.
Bẹ́ẹ̀ ni. Bàbá, inú ẹ̀ láti rí Islam, inú ẹ̀ láti rí Christianity, inú ẹ̀ láti rí Buddhism, inú ẹ̀ láti rí Hinduism. Kódà àwọn ẹ̀sìn kan tún wà tó ń pè ní Zoroastrian, tó jẹ́ pé àwọn èèyàn náà tún wà níbi táwọn wà, tó jẹ́ ẹ̀sìn yẹn làwọn náà tún ń ṣe. Àwọn ẹ̀sìn tún wà tó jẹ́ pé even Israel táwọn kan ti ń ṣe Christianity, àwọn kan náà tún wà níbẹ̀ tó ń ṣe Judaism.
Ní Israel.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣe rí, ní kọ̀ọ̀kan la máa mú respect to all religion, but to me personally, lémi o, mo rí i pé personal relationship èèyàn pẹ̀lú Ọlọ́run àti ìṣọmọlúwàbí, ìyẹn ní ẹ̀sìn tọmọ, ẹ̀sìn Yorùbá, ìyẹn lèmi ń ṣe.
Personal relationship èèyàn
Kò ní relationship tó dáa pẹ̀lú lótìtọ́ àti lódodo.
pẹ̀lú Ọlọ́run Lótìtọ́ àti lódodo.
Kó dẹ̀ wá jẹ́ ọmọlúwàbí èèyàn.
Kéèyàn wá jẹ́ ọmọ tínú àbí.
Òun ni ẹ̀sìn tèmi mọ̀ pé ẹ̀sìn Yorùbá tèmi ń ṣe.
Ẹ̀sìn tí Yorùbá gangan gangan gan nìyẹn.
Bẹ́ẹ̀.
Tẹ̀yìn rí gẹ́gẹ́ bí ẹ̀sìn Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ìjọmọlúwàbí. Kó dẹ̀ sọ, kó dẹ̀ máa ṣe òótọ́, kó dẹ̀ wá Ọlọ́run, kó mọ Ọlọ́run, gbogbo ohun tí ò fẹ́ má ṣe. Ẹ̀sìn tèmi ń ṣe nìyẹn.
Ẹ̀sìn ti parí síbẹ̀ yẹn.
Ó ti tán.
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí yẹn, bó ló ṣe jẹ́?
Ẹ bàbá.
Torí pé àwọn èèyàn máa ń ra kàkà mọ́ jù bí ẹni pé bí ìgbà tó jẹ́ pé kò sí ẹ̀sìn mi. Ok, bóyá òun ló lórí gbogbo ẹ̀sìn àbí, torí kò yé mi.
Yorùbá ní ìdálù ní ìṣèlú.
Ìdálù ní ìṣèlú.
Ṣé rí, Ní ayé ta wà ń sìn lóòótọ́, Islam grow gan, ó sáré, Christianity náà tún sá eré, but ibi téèyàn bá wà lèèyàn mọ̀ o. Tá bá lọ China, àwọn nǹkan kan, àwọn èèyàn kan wà China, kódà tó bá gbé Quran dání àbí Bible, tó bá rí lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ lè bẹ́yàn lórí. Kí nìdí? Wọn ò fẹ́ nǹkan tó tako ẹ̀sìn tàwọn náà. Kí ni ìtàn ṣe? Wọ́n gbé tiwọn náà lárugẹ ni.
Wọn fẹ́ ẹ̀sìn tó takò sí wọn.
Wọn ò fẹ́, wọ́n gbé lárugẹ. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé ìjọ́ táwọn ti ń ṣe é, táwọn ti ń fi bá Ọlọ́run tiwọn náà sọ̀rọ̀, gbogbo technology àwọn ó ní ìlọsíwájú, kò lọ sẹ́yìn. Tó bá fẹ́ ṣe títì, òun náà ń lò, ó dẹ̀ ní ìlọsíwájú. Àwọn ọmọ kéékèèké wà ń bẹ̀ tó jẹ́ kódà tó bá decide láti ṣe tẹlifíṣàn yìí ní ọ̀la, wọ́n tún ní àwọn group, àwọn set àwọn ọmọdé tó yẹ pé àwọn náà máa ń gbé fún tó yá. Àwa ti kọjá, àwọn company kan tí wàá ti kọjá 49 inches, ẹ̀yin set àwọn ọmọdé báyìí, ẹ̀yin ní kẹ́ lọ ṣe. So wọ́n nígbàgbọ́ pé sìn táwọn ó ń jẹ́ káwọn ọmọ ìtumọ̀ advance. The same thing applicable to Indian Buddhism tí wọ́n náà nígbàgbọ́ pé ìjọ táwọn ti ń ṣe ẹ̀sìn tàwọn náà ó ń lọ síwájú. Ṣé ẹ gbọ́ mi, bàbá?
Mo ń gbọ́ yín.
Ìyẹn lèmi náà ṣe nígbàgbọ́ pé tó bá ń ṣòótọ́ pẹ̀lú Ọlọ́run, tó dẹ̀ ní ẹ̀sìn ọmọlúwàbí gẹ́gẹ́ bí Yorùbá, kódà bàbá, ẹlòmíì wà kó ń kò nulẹ̀, kò ń lọ church, Ọlọ́run dẹ̀ ń kẹ̀ ju kódà ẹni tó ń sáré káàkiri lójoojúmọ́ lọ.
Torí mo bí n bá bóyá kí n béèrè báyìí, ní ilẹ̀ Yorùbá tá a wà yìí, tá a bá rí a street of bóyá 2 kilometre Mọ́sálásí tábà ń bẹ̀, ó lè lé ní 40. Church tábà ń bẹ̀, ó lè lé ní 60. Síbẹ̀síbẹ̀, àwọn ajínigbé yẹn, wọn ò yéé jí wa gbé.
Wọ́n tún pọ̀ sí.
Síbẹ̀síbẹ̀, ẹni tí ò rí jẹ nú wa ló pọ̀ ju ẹni tó rí jẹ lọ.
Ó tún pọ̀.
Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò lọ déédéé. Ah, Yorùbá dẹ̀ gbẹ́kànlé ẹ̀sìn méjèèjì, ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì yẹn. Ṣé nǹkan tẹ́ ń sọ fún wa sí ni wípé ẹ̀sìn ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó yàtọ̀ sí àṣà, ó yàtọ̀ sí ìṣe? Ṣé n tẹ́ fẹ́ ká mọ̀ ni pé ìṣe àti àṣà kálukú ló lè gbé grow?
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé, kí n mú lẹ́yọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́, ẹni tá a bá kọjá ń bì, a rí church tó pọ̀, a rí mosque tó pọ̀. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Kò yé mi.
Ó yẹ ká béèrè lọ́wọ́ ra wa, ṣé system yìí ṣó work fúnra ni? Tó bá jẹ́jọ́ ta ti ń ṣe hàn, àwọn olórí wa, àwọn ìjọba wa, wọn ò kó wa lówó jẹ mọ́, à á ní pé ó wúlò fún wa. Tó bá jẹ́jọ́ ta ti ń ṣe, bàbá, ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní tá bá Bíbélì búra nu church àbí ká fi Quran búra fáwọn olórí wa, kò ní kán má hùwà ìbàjẹ́ tán máa tún ṣe. Ẹ̀yin ẹ gbé wọn lọ sídìí Ògún, kẹ wá mọ̀ pé ṣẹ̀ṣẹ̀
Káfògùn gbé wọn ré.
Bàbá, ẹ gbé wọn sídìí Ṣọ̀pọ̀nná, kẹ wá ní kí governor kan kó fi búra. Ibẹ̀ lẹ ti máa rí pé ìṣẹ̀ṣe wà. Ká kúrò ńbẹ̀. Ìgbà tẹ́ kọ́ church 20 àbí mọ́ṣáláṣí 20 sí gbogbo orí ilẹ̀ tó wà níbí, a náwọn over 2 million youths tó wà ní labour market, tó yìí ń wá iṣẹ́, tó ń rìn káàkiri.
Church yẹn ò pèsè iṣẹ́.
Bàbá, how many ICT centers ló wà nìbàdàn wọ́n ti ń ṣe computer training fáwọn ọmọ lọ́fẹ̀ẹ́?
Mosque yẹn ò pèsè iṣẹ́.
How many technology companies lẹ́nìkan kàn déédéé dálẹ̀ ló ní, "Èmi mo ní church yìí o, mo fi ilẹ̀ yìí," instead a máa fi ṣe branches? Church kan lè wà níbí, wọ́n tún ní branch bíi mẹ́ta lórí títì.
Lórí títì, the same títì yìí.
Ok, kí ló dé tó ń fi ìkànnù building yẹn kàn fi ṣe technology center, pé ok, káwọn ọmọ tiẹ̀ wá máa kọ́ ìdánilẹ́kọ̀ọ́ bá ṣe ń ṣe iron, bá ṣe ń ṣe fan, bá ṣe ń ṣe rédíò? Kí ló dé? Ṣé wá rí i pé ó wọ́? Ó yẹ káwa náà máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Then lastly, kí n sọ̀rọ̀ kan. Ẹlòmíà ni à ń sin Ọlọ́run ni o, pé la ṣe ń ṣe. Bàbá, ṣé èèyàn lè sin Ọlọ́run?
A lè sin Ọlọ́run.
Ẹ má jẹ́ kí ẹnìkan tàn wá. Kò sí ẹni tí ó lè sin Ọlọ́run tán o. Kódà tí Ọlọ́run bá ń fẹ́ ẹ́ kí wọ́n máa sin òun, mélòó làwa tá a là ń sin Ọlọ́run? Ẹ̀yin lè sin Ọlọ́run, èmi lè sin Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ lójúmọ́ pọ̀. Bàbá, mo ti jókòó tàfáà rí, tájọ mu ògógóró rí. Respect to that. Ṣẹ̀ṣẹ̀ kọ́ la gbà ní tàdé tí máa wọnú mọ́ṣáláṣí tá a máa jọ kírun. Bẹ́ẹ̀ la sì ti rí pásítọ̀ míì náà tó yẹ pé ìyàwó ọmọ ìjọ ló máa fún lóyún. Lóòótọ́, a máa ní irọ́ má wò wá wọn, Ọlọ́run là ń ṣe ẹ́, òun náà ni ẹ̀ṣẹ̀ lájọ ń gbà mí ní kò sẹ́ńtì ìgbẹ́ṣẹ̀ lójúmọ́. Tọ́lọ́run bá wá ń wo ìyẹn ẹ́, ó túmọ̀ sí pé àwa kọ́ là ń sin Ọlọ́run, òun ló ń sìn wá.
Ọlọ́run ló sìn wá.
Tó bá nílò àwọn ẹrú sìn, Ọlọ́run lè mú òkúta lásán tó wà nílẹ̀ kó sọ ọ́ di ẹrú sìn, kó ní kó máa sìn òun, torí àwúlò fún ó kàn kẹ́ wa ni.
Ó kàn kẹ́ àwa bíi pé èèyàn kàn kẹ́ èèyàn lásán.
Òun náà ń pè ní Aramon Arahim nínú Quran, ọba Arahman Arahim ni ọba Àṣàkẹ́.
Arahim.
Ó kàn kẹ́ wa ni.
Àjọkẹ́ Àṣàkẹ́.
Ó kàn kẹ́ wa ni. Kódà nínú Bible, tẹ́ bá ṣí Gospel of St. Mark, ó ní, "Whatsoever you desire when you pray, ask, it shall be given unto you, and believe that you have it." Inú Bible ló wà. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ohun tí ẹ bá fẹ́, ẹ máa béèrè, kẹ́sì nígbàgbọ́ pé mo ti fún yín. Tó bá pọ́ lọ́hún yìí ń rí wa rírì ẹ̀rọ ti pa à ń sin òun, kò ní ní pé òun ti gbà á, toró mọ̀ pé ìjọ́ tẹ gba ẹ̀bùn tó ń fún yín, ẹ sì tún máa dẹ́ṣẹ̀ mí láàárọ̀ la. Ìyẹn ò dẹ̀ ní kó tún má fún wa ní míì lọ́tùnla. Ṣáwa la wá ń sin Ọlọ́run? Àsìn Ọlọ́run. Ọlọ́run ló ń kẹ́ wa, ló kàn ń ṣì kẹ́ wa.
Ọlọ́run ló ń kẹ́ wa, ló kàn ń sì kẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, bàbá.
So ó túmọ̀ sí wípé, torí bí n bá wò dáadáa báyìí ń sìn, bá a ṣe ní chọ́ọ̀chì pọ̀ tó yìí, kò kó ìnira ńlẹ̀.
Yàrá.
Bá a ṣe ní mosque pọ̀ tó yìí, kò kó ìnira ńlẹ̀.
Yàrá.
Ìgbàgbọ́ àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ni wípé gbogbo àwọn ewé àti egbò tó yí wa ká yẹn, Tá a bá ti lè fọwọ́ kan ẹyọ kan báyìí, a lẹ́sìn mọ́. Tá a bá ti fẹ́ ọwọ́ kan ẹyọ kan nínú ewé báyìí, a lẹ́sìn mọ́. Kódà àwọn ẹlòmíì bá débi pé tó ní bá ń fọ́ ọ, tó bá fi rọ́ọ̀bù pa orí báyìí pé o ti dẹ́ṣẹ̀. Inú ọmọ ọrùn ẹlòmíì, omi wọn ó tún máa fún mi ní ṣọ́ọ̀ṣì. Inú ọmọ ọrùn ẹlòmíì, hàǹtú ni wọ́n máa fún, whereas àwọn nǹkan tá a lè fún tí ò ná wa ní ₦1 ó wà. So ẹ dákun, kí ló fa irú belief tí àwa Yorùbá ní, tí nǹkan táwa ní yẹn tá a gbé dání yẹn tí ò tiẹ̀ ní mínì, tí ò jọ wá lójú kankan?
Kábíyèsí Elédùmarè. Bàbá ẹ ọ, mo máa mú ní ọkọ̀ kan bíbá yìí. Ṣe rí ní ẹ ọ, òróró kan wà. Kódà èso ẹ ọ, seed ní máa tiẹ̀ kọ́kọ́ ti bẹ̀rẹ̀ nídìí ẹ̀ nínú Islam gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí mọ ohun tí mò ń sọ yìí. Seed kan wà lóòótọ́, àwọn èèyàn nígbàgbọ́ pé ẹni tó bá ti rí ewé lọ́wọ́ ẹ̀ àbẹ́gbò, ẹbọ ló ń ṣe.
Bẹ́ẹ̀ wọ́n ń gbàgbọ́ wọn nìyẹn.
Kí aṣínà lágbàgbà ló wà díẹ̀.
Ìṣìnà ló wà ní ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Ah, ewé wà tá à ń pè léwé àbámọ́dá bàbá. Kí ló ń pè miracle leaf? Ṣé tó bá mú tí nǹkan bá ṣe ẹ̀dá tó yẹ pé kódà kò yé owó náà ti dojúrú, kò mọ business ẹ̀ ṣe ń lọ, àwọn èèyàn ń ṣàánú ẹ̀wọ̀n fún lówó. Àwọn bàbá ńlá wa ń gbà yẹn, wọ́n máa mú ewé àbámọ́dá, wọ́n á mú 16 sókè, wọ́n á mú 16 yẹn sísàlẹ̀, wọ́n á fẹ́ yín sí, wọ́n á sè é jiná, wọ́n á ṣàdúrà sí, wọ́n á jẹ. Bàbá, láàárín ọ̀sẹ̀ kan, kì í ṣe pọ́n sọ fún yàn, ẹnìkan á ta lọ́rẹ, wọ́n á ṣoore fún.
Wọ́n á mú ewé àbámọ́dá.
Bẹ́ẹ̀ ni bàbá.
16 sálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fi ẹyin lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá kó 16 lé ẹyin yẹn lórí, wọ́n wá sí.
Wọ́n á ṣe jiná, wọ́n á ṣe lóore. Ṣé bàbá, ṣé ẹbọ ló ṣe ni? Ewé kan wà à ń pè ní goatweed plant, ewé imí eṣú, wọ́n tún pè rẹ́rìn kò mí. Bàbá, tó bá tó bẹ̀ tó yẹ pé nǹkan ò yé onítọ̀hún mọ́, tóun náà mọ tó ń ṣe, tó bá mú un tó kó sókè báyìí, tó fi ṣe iṣu, tónítọ̀hún bá ṣàdúrà, tó sọ gbogbo ohun tó ń fẹ́, á ràánú gbà. Ewé yìí kan náà, ó tún lè mú kódà kan gún un báyìí pẹ̀lú òrì, kónítọ̀hún máa fi ra ìdodo tó bá ń jáde pẹ̀lú àṣẹ Ọlọ́run, tóòrùn bá ràn, tó bá jáde, wọ́n á máa yọnu sí i.
Tí tó bá gun pọ̀pọ̀ tán.
Ẹbọ náà ló tún.
Ẹ tí mo fẹ́ sọ náà nìyẹn, torí ìyẹn náà ẹbọ ni lọ́dọ̀ àwọn mùsùlùmí.
Bàbá. Ẹbọ náà ló ṣe.
Ẹbọ náà ni lọ́dọ̀ àwọn.
Òrí tí ó lò, ṣé ẹbọ lórí ni?
Ah, ṣé kìí ṣe bọ́ lòdì?
Tí èèyàn bá ní rheumatism, ṣé orí ò sí inú ta fi ń kó iṣẹ́ tó fi ń ra nǹkan ni?
Oògùn náà nìyẹn. Ìgbàgbọ́ wa ni pé téèyàn bá ní rheumatism tàbí èèyàn ní ìrora kan tàbí èèyàn ní ìrora kan, kán gbé lọ church tàbí kán gbé lọ mọ́sálásí, kán gbé lọ ọ̀dọ̀ àwọn àfáà, kán lọ ṣàdúrà fún. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ wa nílẹ̀ Yorùbá nìyẹn.
Bàbá, mo sọ̀rọ̀ kan, ṣé ẹni tó ní migraine, eh? Àìsàn kan wà à ń pè ní ó ní migraine náà, ṣe ó tún wá ń fi ìrònú kún, ó ti ń wọ depression, onítàn ti ń wà depressed. Èmi àti yín mọ̀, medically, tí ò bá jẹ́ni tó rí ìwòsàn, àwọn nǹkan kéékèèké kan, tó bá jẹ́ni tó ti ń láwọn àwọn infections kan tẹ́lẹ̀ lára láti lè tóun gan mọ̀, àwọn àìsàn kan wà tá à ń pè ní schizophrenia, àwọn àìsàn kan wà tá à ń pè ní dementia, a máa wọlé sónítàn lára. Ṣérú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá gbé wá church níbi tí wọ́n ti ń pariwo, ẹ má gbàgbé migraine, orí ti ń lùlù gbogbogbogbogbò, ẹ wá tún pariwo lé lórí, ṣé yóò sáré rí ìwòsàn bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ̀ẹ̀pù rẹ̀ ni àbẹ́ ẹ tún dákún ìṣòro ẹ̀?
Pé ariwo ni orí yẹn kulẹ̀ ń pa tẹ́lẹ̀.
Bàbá, Yorùbá ní ẹni tí Ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ẹ ẹni
Ariwo tẹ́lẹ̀ ń pa yẹn ló ń da ẹni yẹn láàmú. ní ó ṣe lákàlàkà tó alábẹ́ lọ.
Tó alábẹ́ lọ. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ, ṣé bálábẹ́ ló yẹ kókó tọ̀ lọ? Alábẹ́ ẹ̀dá oní health, ilé ìwòsàn kan ló yẹ kókó lọ ni. Ní ayé ìgbà yẹn nínú Islam, láyé ìgbà yẹn, kí ní seed kan wà, grain báyìí, kódà onírúurú igba àìsàn ló máa ń wòsàn. Kò sí bí àìsàn náà ṣe ní agbára tó, á wòsàn. Kódà àwọn mùsùlùmí tó mọ̀ dáadáa, àwọn parts kan wà tó yẹ pé bóyá ní West Africa, bóyá bí Senegal, ọ̀hún fi ṣeré, gbogbo ìdílé ó gbọ́dọ̀ wà nínú ìdílé wọn grain báyìí wọ́n wà ní tó bá ti wọ́n lè tún extract ẹ̀ kó di oil. Kí ló ń pè? Abatu sauda làwọn mùsùlùmí ń pè. Òun làwọn olóyìnbó wá sọ di business náà, sọ di black seed oil. Kódà kéèyàn máa ní problem anemia, kódà kó ní chronic insomnia, kódà kó di bronchitis, kódà kó tún di erectile dysfunction.
Wọ́n máa lò ó fún tó máa ṣiṣẹ́ fún. Even ẹni tó ní problem dementia, tó máa ń fún ní ṣíbí kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó ń ṣiṣẹ́ fún wọn náà. Àìsàn kan wà tó yẹ pé even dè níyì, olóyìnbó fúnra wọn gan ò tí ì rí ìwòsàn ẹ̀. Autism spectrum là ń pè.
Autism spectrum.
Tẹ bá dé England, tẹ bá dé America, ó ń ṣe púpọ̀ nú àwọn èèyàn bọ́ kọ́lọ̀ ń fáwọn tó ń ṣe náà ní ìwòsàn.
Bóò ni àìsàn yẹn ṣe ń ṣe wọ́n?
Ẹ pẹ́ fún wa, bàbá. Tó bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ nílùú òyìnbó, púpọ̀ nu àwọn abẹ́rẹ́ vaccine kan wà tó máa ń fún wọn. Ọmọ mi wà, bóyá àfọwọ́fà àwọn òbí ni, bóyá láti ilẹ̀ ó ti ní infection kan, àwọn other things. So ọmọ mi dẹ̀ wà tó yẹ pé àfọwọ́fà àwọn òbí ẹ̀, ìgbà tán bí, tí ò ń ṣàfọwọ́fà, ìgbà tán bí, unvaccinated, abẹ́rẹ́ yẹn máa wá ń fà á. Tán bá bí ọmọ mi ní kókó ẹ̀rọ, ọmọ mi tó yẹ pé tó bá ń sọ̀rọ̀, tó bá pe "How are you?", òun náà tún máa rí the same repetitive word ló máa sọ, á máa fi kankan náà dá ẹ lóhùn.
Ok, n téèyàn bá sọ fún yẹn náà ni ó fi máa dá ẹ̀ lóhùn.
ló máa dá ẹ lóhùn. Ọmọ mi wà á ti wá mu, á ti rìn dìn, á máa ṣe báyìí, ìmí á máa yàgbé sára. Ìmí á kàn máa á wá ní á ní mental misbehaviour tó yẹ pé ó lè dédé wà nílé, á máa da lérú, á máa da gbogbo lérú, á máa dàrú. Autism spectrum ló ń fà á. Irú ẹ̀ ń sìn, kódà kẹ́ mú lọ church, kẹ́ mú fún 1,000 times ẹ́, kò sí nǹkan kan tó pé bóyá vaccine ló mú wá. Tó yẹ bá jẹ́ nǹkan tó yẹ pé vaccine náà lọ́n lè lò gbà tó yìnbó dẹ̀ tí ì rí vaccine ẹ̀. Yorùbá ní àwọn nǹkan ìṣẹ̀ṣe. Ah, àwọn bàbá wa gbìyànjú, bàbá, nínú research àwọn èèyàn mọ̀ ni kí àwọn tó ń sọ, tó ń dárúkọ ẹ̀sìn kán mú ìwòsàn autism wá, tó láwọn èèyàn pọ̀ tó ní ìdí ẹ̀, tó rọ́mọ́ pọ̀ tó ń dà láàmú lamẹ́ríkà àbí UK. But Yorùbá gbìyànjú, àwọn bàbá yìí ti gbìyànjú, ká má baṣẹ́ wọn jẹ́. Yorùbá ti ṣiṣẹ́ débi tó ń pè ní ìsọ̀yè. Yorùbá lè Yorùbá lè ní kó lọ wá ewé ọgbọ́.
Èmi ti èlò yẹn rí nígbà tá a wà ní
Ah, bàbá, kí ló ń pè léwé ọgbọ́? Ṣé ẹbọ náà nìyẹn ni?
Gbogbo nǹkan ẹ bá ti mú nǹkan kan mọ́ nǹkan kan lọ́dọ̀ Kristẹni àti lọ́dọ̀ mùsùlùmí o, ẹ ti ń ṣẹbọ ni.
Wọ́n ní kó lè Bàbá, wọ́n ní kó lè gbọ́ ohun tá à ń wí, àbí wọ́n wá ní kó lọ mú ewé ọgbọ́. Iṣẹ́ tún lọ síbẹ̀ sálálá tó yẹ kó lóyìnbó gan.
Kó lè gbọ́ ohun tá à ń wí.
Ó ní oríṣiríṣi ìtumọ̀. Bí èmi ṣe gbọ́ Yorùbá mu nìyẹn. Ṣé wá rí olóyìnbó sì ń sáré, ọ̀n wá research ẹ̀, àwa ń sáré ń bì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn lè sáré pé kán lè advance ní technology àti níwòsàn. Ṣé wá rí pé lẹ́kọ̀ọ́ náà kọ́ la jọ ń sá?
Nínú ṣọ́ọ̀ṣì àti nínú mọ́sálásí wa, àwa náà lè máa ṣe yẹn ni, àbí? àbí Èmi ti rí rí pé bóyá nǹkan táwọn ń fi kinní ṣe yẹn, àwa á kàn jókòó, á kàn fẹ́ kọ́ lọ́wọ́ sọ̀kalẹ̀ kó súré wá bá wa ṣe pápápá.
Bàbá, ọmọ òótọ́. Ok, ẹ jẹ́ ká wọnú Bible, Genesis chapter 1 verse 29. Ọlọ́run fúnra ẹ̀ ló sọ pé Ọlọ́run ti fún yín ní tewétegbò fún ìwúlò ọmọ aráyé. Ẹ má kò ní.
Ṣé Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Bible?
Bẹ́ẹ̀, nínú Genesis.
Ẹ̀yin sì, kí lẹ wá ń tàn wá jẹ fún? Ọ̀dà ẹ̀yin Kìrìsìtẹ́nì, kí lẹ̀ ń tàn wá jẹ sí tó jẹ́ pé a gbọ́dọ̀ mú ewé lọ́wọ́ lójú yín, wàhálà ti dé?
Nínú Psalm 51 verse 7 kọ́ lọ wò ó ní èmi ò fi ìsọ́ọ̀pù, èmi ò fi wẹ̀ ẹ́, màá wá mọ́ tónítóní ẹ́. Kódà tónítóní tó sọ ní pé tí n bá jáde ẹ́, gbogbo ayé tó bá rí mi yóò máa yọ́nú sí mi. Kí ló ń pe ewé ìsọ̀pù? Ewé àkókò.
Ewé àkókò táwa Yorùbá tó máa fi ń joyè yẹn.
Ta fi ń joyè, sorry sir, ta fi ń joyè ló wá di ohun tí ẹlòmíì tó bá rí lọ́wọ́ ẹ̀ ń sìn ẹ́. Kódà research yìí ń lọ lórí ewé àkókò, bọ́n ṣe tún ń lò láti fi rọ́mọ bí.
Ewé àkókò.
Bẹ́ẹ̀ ni bàbá, téèyàn bá àìsàn, téèyàn bá wá fertility yẹn tí ò yé, tó yẹ pé kò mọ̀, kódà ewé àkókò tó bá pò pẹ̀lú àwọn ewé kan tó bá mú agbádùn. Téèyàn bá ní viral constipation tó yẹ pé ọjọ́ tó ti pẹ́, tó yẹ pé ó ti di viral, tó yẹ pé òun náà dẹ̀ ló ń constip, ah, gbẹ̀yìn òun jáde, tó dẹ̀ ti ń di bí ijọ́ 5 tí ò rí, ewé àkókò wà nù ta fi ń ṣèwòsàn ẹ̀. Kí wá ní ẹ̀tàn ṣe bí Báíbù ló sọ fún wa pé a lè máa lò ẹ́? Kì í ṣe bòmíì làkà, inú Bíbélì ló wà, ló ní kẹ́ máa lò kẹ́ fi ṣèwòsàn. Bàbá, nǹkan pọ̀ lónírúurú tọ́lọ́run fi kẹwàá táwa fúnra wọ̀ mọ́. Ẹ wo ọsàn wẹ́wẹ́ tẹ̀ wò yẹn, kakọ́ mu lọ bàbá, ká kúrò lórí pé ẹ̀tàn tẹ́tàn ò bá pọ̀. Ọsàn wẹ́wẹ́ yàtọ̀ sí health benefit ẹ̀ pé ó ní citric acid tó yẹ pé ó tún ní vitamin C, ó dẹ̀ ní powerful antibiotic tó yẹ ó wúlò fún ọmọ aráyé. Kódà onírúurú nǹkan la fi ń ṣe níwòsàn tí gbogbo ayé dẹ̀ mọ̀, àbí? Ká wá kúrò ńbẹ̀.
Tán bá ní the most friendly ewé, egbò àbí nǹkan ìṣẹ̀ṣe tọ́lọ́run fún wa, èmi á sọ fún yàn ọsàn wẹ́wẹ́.
Ọsàn wẹ́wẹ́.
Ìbà àwọn àgbà, bàbá.
Ọsàn wẹ́wẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá. Téèyàn bá kò yé, kò mọ bí ìgbésí ayé ẹ̀ ṣe ń lọ, kódà bóyá ó níyàn ń tajà, ó ń ṣòwò, owó ìgbọ́wọ́ ẹ̀, business ò lọ. Bàbá, ṣe rí àwọn èèyàn mọ̀ òótọ́ lóòótọ́, ọmọ táwọn èèyàn bá sọ púpọ̀ náà, àwọn èèyàn ò ní fẹ́ wá ṣọ́ọ̀ṣì lóòótọ́, ó yẹ yín bí kò ní wù bẹ́ẹ̀ ni.
Tí a ok, so wọ́n ti kó ọpọlọ wa ní lójú mi pẹ̀lú tẹ́ ẹ sọ yẹn o, pé ok, tí tiwantiwa bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tá à ń lò ó, tá a dẹ̀ rí result ẹ̀, èyí tí wọ́n wá gbé fún wa kò ní ní meaning sí wa mọ́.
Bàbá, ẹ jẹ́ kí n ṣe láti bí ṣe rí àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá pẹ̀lú ẹ̀sìn ilẹ̀ Yorùbá tí mo dárúkọ lẹ́ẹ̀kan pé ọmọ ìjọmọlúàbí àti ní sísúnmọ́ Ọlọ́run ní ẹ̀sìn ọmọ Yorùbá. Bàbá, ó ní agbára gan, kò sí ohun tá a lè fi wé. Bàbá, ẹ jẹ́ mọ̀ pé gbogbo ohun tí Ọlọ́run dá tó wà ní orílẹ̀ ilẹ̀ Yorùbá nìkan ni mo mọ̀ ní gbogbo àgbáyé tó ń lo gbogbo ohun tọ́lọ́run dá, tó dẹ̀ fi ń ṣe ìwòsàn, tó dẹ̀ tún lè fi dá àrà. Kò sí ohun tí ò wúlò nílẹ̀ Yorùbá, bàbá.
Kò sí tí ò wúlò.
Akọ òkúta tẹ́ ń rí nílẹ̀ Yorùbá, ó ní ohun táwọn bàbá ńlá bàbá wa fi ń ṣe tó sì ń dùn.
Akọ òkúta.
Bẹ́ẹ̀ ni bàbá, iyẹ̀pẹ̀ tẹ́ ń rí nílẹ̀ yìí, ó ní ohun táwọn bàbá ńlá wa fi ń ṣe tó dẹ̀ tún jẹ́.
Ẹ ṣùgbọ́n bí pásítọ̀ kan tàbí àwọn àáfàá kan tán bá rí wa tá a kàn déédéé ń bu ilẹ̀ ní iyẹ̀pẹ̀ láàrin tẹ̀, wọ́n á wò pé ilé yìí ti yàwó, wọ́n máa wò wọ́n bí pé èèyàn ti ya wèrè, wọ́n máa wò yẹn.
Iyẹ̀pẹ̀, Ẹ ó dà, tán bá rí yẹn, tán rí ń bẹ̀, àwọn pásítọ̀ kì í lá oyin lóòótọ́ lọ́dọ̀ tí wọ́n ń la bẹ́ẹ̀ fún medicinal uses or other things, but to me personally, oyin fún rẹ̀ yàtọ̀ sí pé ká lò ó níwúlò ìwòsàn, òun náà tún ní iṣẹ́ tó pọ̀ tó ń ṣe. Bàbá wọn, bàbá wa máa gún bàbá ẹ̀ máa dára kọ́lọ̀ kó tún ṣe àlékún ìmọ̀ tó ṣe fún àwọn bàbá yẹn, kó ṣe fún wa, kójú wa là ká lè rí. Àwọn bàbá wa máa gún oyin lásán, wọn á gún mọ́ ọṣẹ, Ọlọ́run á dẹ̀ ṣàdúrà sí gbogbo ohun tó ń fẹ́, á dẹ̀ rí bẹ́ẹ̀.
Kíní ilé oyin yẹn.
Oyin kódà afárá oyin tún yàtọ̀. Ṣé bá afárá oyin fún rẹ̀, àwọn bàbá wa máa gún mọ́ nǹkan, wọn á tún fi ṣe oògùn rheumatism. Ká tó wá ní oyin tá ńlá, oyin tá ńlá yìí, ọ̀nà ẹ̀ tún pọ̀ tó yẹ pé àwọn onírúurú nǹkan nígbà làwọn bàbá wa tún lò fún. Ká wá lọ sídìí ìtọ̀.
Ìtọ̀ tá à ń tọ́ ni.
Ah, kábíyèsí Elédùmarè. Kódà research jẹ́ kó yé wa pé even téèyàn bá ní stroke tó yẹ kó ṣẹ̀ wọlé tí ó tètè mọ̀, tó bá mú ìtọ̀ ìdí tirẹ̀ fún rẹ̀, tó lè sáré pò mọ́ oyin, kódà kó gbé mu láàrin ijọ́ 7, kó ṣe bẹ́ẹ̀ consequently, kó ṣe bẹ́ẹ̀ bàbá, tí ò bá ní nǹkan míì, á gbádùn.
Pé tí kìíní ẹ bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ò tí wọ̀ lára.
Bẹ́ẹ̀ ni bàbá, ìtọ̀ ìdí tirẹ̀ fún rẹ̀.
Mo ní ọ̀rẹ́ kan, mo ní n tẹ́ ẹ sọ yìí, mo ní ọ̀rẹ́ kan, Èkìtì State ló wà. Ọlọ́run Elédùmarè ń gbọ́, bí mo ṣe mọ̀ ọ́ ní bíi 35 years ago, kò yàtọ̀ rárá. Mo níjọ́ kan àwájọ ń dàpàrà, wọ́n ní, "Ah, ìwọ ò tiẹ̀ kúrò lójú kan náà." Bí over roughly 40 years mo ti mẹ́ o, ò dàgbà sí lójú mi, àwọ̀ ẹ ò change. Bó ṣe wà ńgbà yẹn náà ló wà ní pé èmi fẹ́ wádìí àṣírí òun nìyẹn.
Àṣírí òun.
Kí làṣírí ẹwà ẹ̀? So ó sáà ń fọgbọ́n dìbò mọ́lẹ̀, kò fẹ́ sọ fún mi.
Ẹ kò fẹ́ sọ.
Nígbà tó wá rí pé concentration mi ti wà lórí pé mo fẹ́ mọ nǹkan tó ń ṣe, ó wá ní tóun bá jí láàárọ̀, ìtọ̀ tóun bá kọ́kọ́ tọ̀ báyìí, òun á gbé mu. Ó ní gbogbo tí jẹ́ àrùn lára òun níjọ́ yẹn,
Bàbá, Ẹ rí àṣírí tí ọ̀rẹ́ yín fún yín, ẹni tó fẹ́ràn yín.
ó ti pa nìyẹn.
Ṣe rí ìtọ̀ wa, kódà tí ó bá níbi tí àìsàn dé tọkùnrin ò lè tọ̀, tí ìyàwó ẹ̀ tó bá jẹ́ tó ń súnmọ́ra wọn dáadáa, tó bá tọ̀ fún, tí ò bá ní nǹkan míì nú, agbádùn. Ìtọ̀ ní agbára gan.
Ìtọ̀ ní agbára gan.
Débi tó yẹ pé kódà tí ẹ̀dá bá wà tó yẹ pé bí àwọn kankan máa ń kọ lójú tí ò yé òun náà, bí a kò yé bó ṣe ń ṣègbésí ayé ẹ̀, bàbá, ìbá yín àgbà, kódà kó kàn jí, kó bu ìtọ̀ ọ̀ra ẹ̀ tó tán díẹ̀, kó bù sínú pé kó fi ṣanra. Nínú pé kán ta lọ́rẹ ńjọ́ kejì, á rí àánú gbà.
Ọlọ́run dá ṣe rí àwọn tí ọmọ tí Yorùbá ní agbára. Á sọ̀rọ̀ débì kan, màá sọ̀rọ̀ nípa igi kan. Ṣe rí bá ṣe ń sọ̀rọ̀ báyìí, mo wà fortunate time kan, mo wà ní Dubai, ah? Ẹnìkan jókòó tì mí nínú flight, àjọ ń fò láti Ethiopia ní Addis Ababa. So Japanese ni. Àwa jọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀, ó wá communication yẹn, conversation yẹn wá ń dùn. Ló wá ní, ah, igi kan lòún wá wá sí Africa. Mo ní, ah, igi ìlú wá wá látòdìndí Asia, Japan ló wá di wá.
Igi lọ́wọ́ wá sí.
Ló wá wá sí Africa. Ló wá ń sọ ṣẹmọ̀ ìgbà tó dàbí pé Spanish láti ẹ̀ fi ń sọ̀rọ̀. So ó láwọn ń sọ, ó kí mi, ah, ń ṣe cómo está? Mo ní, ah, ah, buenos. Láṣà ń sọ̀rọ̀ ló ń dùn. Ló wá ní à pé igi yẹn pé à ṣé mo lè bóun wá pé à mo wá ní kí lorúkọ ẹ̀? Kò mọ̀ ní Spanish but Latin, Latino ló fi pè, torí ohun tèmi náà fi kọ́ iṣẹ́ nìyẹn, Latin language. Ó náà ń wá Parkia biglobosa. Ah, wọ́n ní mo mọ ibi tẹ́lẹ̀ wà. Ló wá sẹ́yìn náà ń lò ní, ó láwọn ń lò Parkia biglobosa. Ṣe rí láwọn ò ní sòótọ́ fún yín bàbá, Yorùbá ní nǹkan. Igi Parkia biglobosa bàbá, kódà Ọlọ́run kẹ́ ẹ débi pé gbogbo ìṣòro tó ń ṣe ẹ̀dá nílé ayé yìí, tó o bá ti ní i, kódà kó máa jẹ́ lójoojúmọ́, èso tó ń jáde lára ẹ̀ tẹ́yìn jẹ tẹ́mi jẹ lójúmọ́ ni o, tó bá lè máa jẹ lójoojúmọ́, kódà káláboyún máa jẹ, ọmọ inú ẹ̀ á máa dán ni. Téèyàn bá ní hypertension, èso tó jáde lára ẹ̀ a fi ń treat hypertension. Ẹ máa wojú mi pé kí ló jẹ́ Parkia biglobosa.
Ẹ náà mo fẹ́ béèrè pé.
Ṣé rí òyìnbó tí rìn jìnnà, àwọn ò bá wa sáré ẹ̀sìn ìjà tá à ń jà káàkiri, àwọn ń fi ọpọlọ sáré káàkiri. Tóyìnbó bá délé ní ìsìn tán ṣe product yìí, tán wá pè ní Parkia biglobosa product, torí pé Latino tán fi pè á sáré bẹ́ẹ̀lú, á wò pé wow, ah, jẹ́ kí n sáré lò. Tán bá ṣe àní ó ń gbọ́ leprosy ń Tàdé ń sọ yìí, igi ẹ̀, èso ẹ̀ lásán tí wọ́n bá ń jẹ lójoojúmọ́ gan, wàá máa gbádùn. Bàbá ẹ̀ ṣe béèrè pé kí ló ń jẹ́ Irú.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Irú.
Igi irú ló ń pè ní igi Parkia biglobosa.
Igi tó ń so kí ní dábìí ṣe irú yẹn.
Irú tẹ̀sí.
Ah, ó ti o.
Irú ló jẹ́ Parkia biglobosa. Ṣé wọ́n ní locust beans? So nígbà tí ẹ bá wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn kan mọ ibi tí à ń lọ, irú onírúurú nǹkan la fi ń ṣe ní ìwòsàn bàbá. Spiritual benefit tó tún wà lára ẹ̀ tó wá ní agbára.
Ní irú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹyọ kan tí mo mọ ẹ mọ́, ẹyọ kan irú ṣe mí ní àǹfààní kan láyé tí mi ò lè gbàgbé mọ́ láéláé. Ṣe rí bí 7 years back, mo ń lo glasses.
Àgbóyè bàbá. Ok, ó máa tún ìtẹ̀.
Mi ì lè ka anything.
Of course.
Ẹnìkan ló wá sọ fún mi pé n bá lọ kínní tó kó tó tí n bá lọ hospital, tí wọ́n bá fún mi lóògùn, tí wọ́n bá mi treat ẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀, kó tó bí oṣù kan, ojú yóò tó ti máa yún mi, màá tún máa gbó báyìí. Tí n bá ti gbó tán, ojú yẹn tó wá pọ́n bí iná báyìí. So within the time tó fi pọ́n bí iná yẹn, mi ì ní lè jáde torí mi ì lè fi wo oòrùn, mi ì lè fi ṣe kankan. Lẹ́ni wá sọ fún mi pé, à, ẹ jẹ́ kí irú máa pọ̀ ní oúnjẹ tẹ́ ẹ bá ń jẹ dáadáa. Kò tiẹ̀ wá ní mínìsì mi. Irú kí ni tí máa rádaràdà tó lè àwọn ológun dé ń bá mi treat ẹ̀, àwọn dókítà ń bá mi treat nǹkan, wọ́n á sọ fún mi pé máa jẹrú. Mo fi Ọlọ́run Elédùmarè búra, mo fi ilẹ̀ tí mo gbẹ́sẹ̀ lé yìí, mo fi búra, wàláì, àwọn ọmọ mi bí ọba bá mi dín ata lásán, ata tẹ́yìn fẹ́ fi Jésù yẹn, àwọn ọmọ mi á fi irú sí níbi tí mo train wọn lórí ọ̀rọ̀ pé mo nídìí láti máa jẹ irú yẹn dé. Wàláì, kò sí tí mi ò lè kà báyìí.
Bàbá, ẹ jẹ́ kí n kẹ́ ọ̀rọ̀ yín ní ẹ̀yìn.
Kò sí anything tí mi ò lè kà.
Mo ní ẹ jẹ́ kẹ́ ọ̀rọ̀ yín lẹ́yìn.
Mi ò lo glasses mọ́ látọdún yẹn.
Ìgbà tá kúrò ní Ethiopia tá dé Dubai, ṣé èmi 14 days lèmi fẹ́ lò. Ẹni yìí, hòtẹ́ẹ̀lì tí mo dé sí ló wá bá mi, ló wá ní, "Ah, mo ní mo lè rí igi Parkia globosa yìí, mo ní mo lè bóun ráwọn èso ẹ̀." Mo wá ní, "Ah, igi wo dààmú tí wọ́n ń dà mí láàmú, irú ló ń béèrè bọ̀." Èmi náà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jẹun àti bá sáyé làlẹ́ lọ́wọ́ gbà, ₦20 ló ń tà níbi tí mo ti wá, ₦50 ṣẹ́ mọ̀ kò ní ní pákéjì inú. Á dàbí wà tó yẹ pé èmi náà tẹ́ńbẹ́lẹ́ nǹkan táwa ní, torí tó bá jóyìnbó ni ní igi yẹn wù dáadáa lọ́dọ̀ tiwọn, á pákéjì ẹ̀ débi pé àfẹ́ lè wọ plane. Kódà ike yìí lásán wọ́n tà fún wa ní $200. Lèmi náà wá ní àkótó lè rí kíní máa pákéjì ẹ̀ fún ẹ, màá fi DHL send pé màá rí. Kódà tó bá fẹ́ ike ńlá báyìí, kí n send ẹ̀ sí ẹ, wàá send owó tí mi pé kí ó lóun ready. Mo wá ṣe ike funfun báyìí, mo ní kódà mo ní kó bá mi kó bíi mẹ́rin wá. Wọ́n wá wé ẹ̀ ní DHL, ó wé bíi 3 kg.
Ó sanwó DHL, kódà ó tún dá, ó tún fún mi lówó. Tó bá sọ fún pé irú tí mo irú ni mo sẹ́yìn tí kódà gbogbo ohun tí mo rà bí a ló tó ₦500. Ibi tí mo wá fẹ́ kẹ́yìn lẹ́yìn, kí lòun náà fẹ́ lò fún? Bàbá ẹ̀ suffer fún conjunctivitis. Bàbá ẹ̀ ti ní glaucoma, àìsàn ojú láti kékeré, láti ilẹ̀. Òun ni mo fi kẹ́ ọ̀rọ̀ yín lẹ́yìn. Ohun tóun wá wá tó ti ń treat láti ẹ wá rí bọ́rọ̀ ṣe ń jọra wọn. Ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé ìjọ ta bá ti ń gbé ẹ̀sìn wọnú ìṣẹ̀ṣe ẹ́, ìjọ yẹn a máa ṣì àwọn ọmọ tó ń bọ̀ lọ́la, a máa ṣì wọ́n lọ́nà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ pa àwọn èèyàn ṣàkíyèsí yẹn. Ṣé rí àwọn èèyàn ẹ̀yin tẹ́ ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà mo máa ń tẹnumọ́, mo máa ń ṣàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní diaspora. Níṣì tí mo fi máa ń ṣe àdúrà fún wọn ni wípé bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ nípa àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá tí mò ń gbé yìí, ó yàtọ̀ sí bí mo ṣe máa báwọn ṣe máa ń sọ fún mi. Ṣé rí àwọn èèyàn kan á sọ fún mi pé tán bá pè mí, wọ́n á sọ fún mi pé pásítọ̀ làwọn o, ṣùgbọ́n àwọn time báyìí, time báyìí, time báyìí, àwọn á wà níbi iṣẹ́ ẹ̀. Á tún wò pé ah, pásítọ̀ yìí ṣiṣẹ́ kankan ní ilẹ̀ Yorùbá. Àwọn míì ní ìmáàmù làwọn, chief ìmáàmù kan làwọn, òkìní kan làwọn o, ṣùgbọ́n time báyìí àwọn á lọ bí iṣẹ́. Mo wá ń wò ó pé ah, àwọn pásítọ̀ tiwa ń bì, àwọn bàbá aláàfáà tiwa ń bì tí wọ́n jẹ́ ògbóǹtarìgì, owó máa ń wá bá wọn ní àwọn èyí ń ṣiṣẹ́ owó, àwọn èyí lé owó káàkiri. Ẹlòmíì, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ chọ́ọ̀chì wọn nílẹ̀, ah, kọ́lọ́run dáríjì wá o, Ọlọ́run dáríjì wá o, Ọlọ́run ló mẹni tó ń ṣe òun o.
Bàbá.
Now, a wàá gba owó jọ títí títí títí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí àwọn Kìrìsìtẹ́nì. A wàá gba owó jọ títí títí tí nínú chọ́ọ̀chì. Nínú chọ́ọ̀chì láti ń rówó yẹn gbà o. A gbowó ìdá mẹ́wàá, a gbowó kọ́lé, a gbowó gbá, a gbowó kìnìkan, a gbowó kìnìkan. Bá a ṣe máa gbà ní gbogbo àsìkò tá à ń ṣẹ̀sìn. Àwọn ibi àwọn kan tiẹ̀ wá sí tó jẹ́ wípé wọ́n á ṣe ẹ̀sìn ní Monday, wọ́n á lọ church Monday, wọ́n á lọ Wednesday, wọ́n á lọ Friday, wọ́n á lọ ní Sunday. Wọ́n wà láti ibi iṣẹ́. Tẹ́ bá rí àwọn church wọn lọ́jọ́ Monday àbí Tuesday, tẹ́ bá rí churches wọn, ẹ ti rí mọ́tò tí ó tò lọ rẹpẹtẹ, àwọn tí wọ́n dẹ̀ lówó lọ́wọ́ ni. Bóyá ẹ̀sìn tán sìn yẹn ló ń fún wọn lówó yẹn o, bóyá iṣẹ́ tán ń ṣe ni o, kò yé mi. Bọ̀ èyí tó yà mí lẹ́nu ń bẹ̀ ni wípé tẹ́ ẹ bá tó wá kó owó yìí jọ náà láti ara àwọn member yín, bẹ́ẹ̀ bá fi kọ́ iléèwé, àwọn member yín ò ní lè access iléèwé yẹn torí iye tẹ́ gbélé lórí. Ṣebí ó ti yẹ ká tiẹ̀ mọ̀ wò pé ókè o, ẹni tó bá ti jẹ́ ọmọ ìjọ o, yóò lọ lọ́fẹ̀ẹ́ ni o. Ìyẹn ò ní káwọn ará àtàwọn mọ̀wá kan mọ̀wá sanwó, ṣùgbọ́n ìnira máa bá wọn débi wípé àwọn ọmọ bàbá tó ń dá owó yẹn, àwọn ọmọ bàbá tó ń dá owó yẹn, wọn ní lè access ilé ìwé yẹn. Bí wọ́n bá fi dá kí náà porúkọ ẹ̀, hospital, tó bá jẹ́ pé hospital ni wọ́n ní church wọn tàbí mosque wọn lọ dá sílẹ̀, àwọn ọmọ ìjọ wọn tí wọ́n dá owó jọ tí wọ́n fi rí owó kọ́ hospital yẹn, wọn ní lè access anything ní hospital yẹn because gbogbo àwọn nǹkan tí wọ́n ń fi owó tán ń gbà lọ́wọ́ àwọn èèyàn ṣe, owó wọn lẹ ti gbà á tẹ́ ẹ dẹ̀ tí ó dẹ̀ pọ̀ tẹ́ ẹ fi de nǹkan kan mọ́lẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ tiwọn, wọn ò ní lè access tẹ́ ẹ ṣe yẹn nítorí owó tẹ́ ẹ gbélé lórí. Tí ẹrú ọ̀sán òun náà lọ́mọ ọ̀sán, òun ni àwọn èèyàn tán dáwó yẹn jọ fún yín wọ́n san. Torí mo máa ń wò pé ẹjọ́ ń bẹ lọ́run o, Ọlọ́run máa dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́jọ́ o. Then àwọn ará diaspora yẹn, Ọlọ́run Elédùmarè ń gbọ́ bọ́n ṣe máa ń bá mi sọ̀rọ̀, àwọn mọ value Yorùbá ju àwa tá à ń gbélé Yorùbá lọ, because ó kéré jù, wọ́n á pè mí láti ìlú òyìnbó lóríṣiríṣi ìlú. Ó kéré jù, ìjọ mi wà tó jẹ́ pé èèyàn 200, èèyàn over 200 máa ń pè mí. Ah, inú mi dùn pé wọ́n sá ẹ sá ẹ̀yin náà sá sọ fún mi pé wọ́n ń pè yín bẹ́ẹ̀. Now, ṣé wàá rí bí àwọn tó ń pè mí yẹn bá ń pè mí, nítorí yẹ káwa ó ní nínú àwọn làwọn máa sọ fèmí, nítorí yẹ kó jẹ́ pé àwa làwa máa kọ́ wọn nǹkan Yorùbá, tó jẹ́ pé àwa ló yẹ káwa máa kọ́ wọn, àwọn ni wọ́n tó máa kọ́ mi, ni wọ́n tó máa sọ sí mi létí. So kò wá yé mi mọ́ pé irú ayé wo la wá yìí. Ọlọ́run, wọ Ọlọ́run Olódùmarè, dákun ṣe Yorùbá Nation ní ìrọ̀rùn fún wa o.
Ọlọ́run dákun ṣe Yorùbá Nation ní ìrọ̀rùn fún wa o. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ wípé tí Yorùbá Nation bá ti dé sìn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà nílùú òyìnbó yẹn ni wọ́n á padà wálé. Àwọn èèyàn ẹlòmíì á máa bá mi sọ̀rọ̀, á dẹ̀ máa sunkún pé òun ò wálé, pé àwọn ọmọ òun gan ń da òun láàmú láti wálé. But ilé òun náà tẹ́ fẹ́ wá, èèyàn tó gbọ́dọ̀ sọ fún yàn pé òun ń bọ̀ wálé.
Àgbọ́yé.
Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń gbé wa yẹn gan, wọn tó bá ti lè mú àlejò tó bá wọ ìlú, tó wá nawọ́ sí sàárè àfọ́jú pé àsàárè ìyá afọ́jú lọ́wọ́ àmì sẹ́yìn kó ti lọ́wọ́ onílé nínú yẹn, because bó ló ń ṣe máa mọ̀ pé afọ́jú ni wọ́n sí síbẹ̀. So àwọn èèyàn wa náà ń ran àwọn Fúlàní yẹn lọ́wọ́, bíi pé kéèyàn jí epo lókè, sẹ́mu pé kò ní lè sọ̀kalẹ̀ pẹ̀lú epo, àwọn láti gbé fẹ́nìkan nìkan ní yóò bá gbà á. Àwọn kọ̀ọ̀kan ń ṣe bẹ́ẹ̀ nínú wa. Irú àwọn yẹn tí wọ́n dẹ̀ mú wa lé Fúlàní lọ́wọ́, èmi mọ̀ pé wọ́n parun ni.
Àmì àṣẹ.
Èyí tí ìyẹn ń ṣe pé mò ń bínú, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó mọ̀ nípa bí wọ́n ṣe ń jí wa gbé, tó jẹ́ pé ìgbà tán bá jí wa gbé tán náà, àwọn náà ni wọ́n ó lò bí ẹni pé ẹ lọ wáyé báyìí wá. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣe yẹn kò lè ní ìyọrísí rere. Gbogbo wọn, irú wọn ó dẹ̀ parẹ́ mọ́ wa. Kódà wọn ní Ọlọ́run ní jẹ́ wọn ó di àsìkò tí a máa gba Yorùbá Nation yìí. Ṣẹ́bí tó lọ́n bá ṣe Yorùbá Nation yìí fún wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ó rọ̀ wá lọ́rùn. So, àwa táwa ti gba ẹ̀sìn lódì yìí, àwọn tí wọ́n wà lọ́rùn tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ ń lọ sí church, ẹlòmíì ò ń lọ mosque, tó bá ti jí láàárọ̀, tó kúnlẹ̀, tó bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀, tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti believe pé òun ti ṣe ẹ̀sìn ni. Mi ìdẹ̀rù pé ó yẹ kójú bẹ́ẹ̀ yẹn náà lọ. Mi rò pójú àwọn bàbá wa tí wọ́n ń fi ojú di yìí pé babaláwo ni wọ́n, oníṣègùn ni wọ́n, oníkìní kan ni wọ́n yìí, àwọn náà ń bọ́ lọ́hùn sọ̀rọ̀.
Kábíyèsí.
Wọn tí wọ́n bá ń nígbà míì tó bá da ifá, tí wọ́n bá ń kí oríkì ifá, wọ́n mọ̀ rìfà sí Olódùmarè, that is Olódùmarè.
Olódùmarè. Bẹ́ẹ̀.
Olódùmarè tí nítorí pé ó jẹ́ èdè táwa fi ń pè nìyẹn, Ọlọ́run ní Elédùmarè, Ọlọ́run ní Olódùmarè. So wọ́n máa rìfà sí, tó túmọ̀ sí wípé ọ̀nà táwọn mọ̀ láti bá Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn.
Tó sì ń gbọ́.
Tó sì ń gbọ́. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, a sá máa condemn kínní yìí ní sáà, àfi kí wọ́n bá wa sọ̀rọ̀ Islamically tàbí
Kó tó yé wa.
Tàbí kán sọ kí ní ọ̀rọ̀ ọmọ Kìrìsìtẹ́nì Kó tó lè yé wa.
kó tó yé wa.
Ẹ dákun, kí ló lè mú kinní yẹn kúrò ńbẹ̀?
Ah, bàbá, ṣe rí, mentality wa a ní láti reset ẹ̀.
A ní láti reset mentality.
Bẹ́ẹ̀ni, ṣe rí, ó ti TV tá à ń lò yìí, ó máa ń ní default settings, eh? Tó bá dá on stage kan set, wọ́n á sọ fún ẹ pé kò ṣe reset fún un. Ṣe rí, màá mú lórí, a ṣì ń bọ̀ lórí àkọsẹ̀jáyé níbi tó ti ní agbára tó ti ju gbogbo tó ń pè lọ́rọ̀ ẹ̀sìn lọ.
Ọ̀dà ọ̀dà.
Ẹ jẹ́ kí n wá parí ọ̀rọ̀ ibi tẹ́ sọ lọ lórí àwọn pásítọ̀ tó ní kinní. A wá fi ọ̀rọ̀ àkọsẹ̀jáyé àfihàn parí Kásẹ̀ ńlẹ̀.
àfi kásẹ̀ ẹ̀ lẹ̀.
Ẹ rí bàbá, tẹ́ bá wo church mi, member àwọn ò ju 100 lọ náà. Nàìjíríà ló ti máa rí church tó yẹ pé church Nàìjíríà ló ní church tó pọ̀ jù lágbàáyé. Àwa dẹ̀ la ní ìṣòro tó pọ̀ jù.
Tó pọ̀ jù.
Àwa la ní problem tó pọ̀ jù. Àwa la ní dam, eh? Nàìjíríà ní almost three or four dams, a dẹ̀ ní iná. Ìlú tó bá lè provide, tó ní dam gbọ́dọ̀ máa lo iná ni. Nàìjíríà ní gbogbo basic amenities tó yẹ pé kódà tó bá pè wá ní 250 million, eh? Kó máa fún ìkọ̀ọ̀kan wa ní ₦10,000 lójúmọ́, àgbádùn. Àwọn wo ṣàwà súnmọ́ àwọn ìjọba ní àsúnmọ́ wọn? Ṣé báwọn olórí church, àwọn olórí kiri ló súnmọ́ wọn? Mélòó ló wá ń sòótọ́ tó bá lọ bẹ̀ tó náà ti gba 20 million, ṣó máa sòótọ́ pẹ̀lú ọmọ ìjọ mọ́? Ẹ wá lọ church mi yan ọjọ́ 100 lọ́nà. Pásítọ̀ mi dẹ̀ ní ọmọ jeep, ká tiẹ̀ fi jeep wé, jeep kọ̀ọ̀kan tó bá tà, ṣebí mọ́tò 50 million wà, mọ́tò 100 million wà. Bàbá, tán bá ta mọ́tò ẹyọ kan yẹn, meaning pé àwọn ọmọ ìjọ, ṣé kò sí kápẹ́ńtà nu wọn ni? Furniture wà nu wọn, tailor wà nu wọn, àwọn tí yà ń jẹ ló dẹ̀ pọ̀ jù nu wọn. Yes, ìmí kan rojú wá torí pásítọ̀ aṣàwà church á tún dáwọ́ àbí. Tí pásítọ̀ bá ta mọ́tò ẹyọ kan yẹn, àbí ilẹ̀ tán ní níbẹ̀ Kàfàǹṣà tán tà yẹn, tó wá pín 1 million fọmọ ìjọ pé mo fàdúrà kún o, ẹ lọ máa ṣe rere.
Ẹ wá iṣẹ́ gidi
ẹ wá iṣẹ́ ṣe. Ṣé ìdùnnú kọ́ làwọn ọmọ ìjọ tí wọ́n máa fi sọ̀dá mẹ́wàá ni? Ṣé bí òṣì tún ti kúrò nínú ṣọ́ọ̀ṣì àbí?
Àwọn yẹn náà, generation wọn tó ti kúrò nínú àwọn tó ń suffer Nàìjíríà nìyẹn, because ẹni tó gba 1 million tó jẹ́ tailor, ara machine náà ẹ̀, ara generator náà ẹ̀, kódà tó bá máa fi wá church ní next time.